Torí pé kò sí bí ẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ìbò yìí tó lè favour bàbá Tinubu. Ìdí ni wípé tó bá ní 10 million votes ní North, wọn ò lè ní 5 million votes nílẹ̀ Yorùbá. Ìdí ni wípé ẹ lè expect nínú ẹni tó ti lọ pa àwọn èèyàn ẹ̀ kó wá lọ di polling booth kó lóun fẹ́ lọ dìbò. Ẹ lè expect ẹni tó ti bà oko ẹ̀ jẹ́ kó wá sọ pé òun fẹ́ lọ dìbò. Ẹ lè expect ẹni tó ṣẹ̀ṣẹ̀ ra gas ₦1,300 per 1 kg kẹ wá sọ pé kó tún lọ sára ẹ̀ sórùn lọ dìbò. Ta ló wá fẹ́ jáde? Ta lẹ fẹ́ kó jáde tó fẹ́ lọ dìbò yẹn gangan?
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ọ̀rọ̀ ìdìbò àti ọ̀rọ̀ Yorùbá Nation tó ń bẹ ńlẹ̀ yìí, èmi ló kàn àbí Yorùbá Nation matter tí ó ń fa arúkèrúdò lọ́tún lọ́sì. Ẹni bá mọ mathematics, ẹ wá ń bí. Ẹ̀yin ọlọ́pọlọ pípé, ẹ súnmọ́ mi. Ẹ̀yin onílàákàyè, ẹ mọ̀ pé bí a ṣe máa ń ronú ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo wa ò dẹ̀ lè sùn ká darí síbi kan. Béyìí ṣe yé mi, ó yàtọ̀ sí bó ṣe yé ẹlòmíì. Àwa ò fagídí ṣe, ìrọ̀rùn ló bá dé, nítorí pé ọgbọ́n orí la fi gbé kalẹ̀. Ìyẹn ló dífá fún Yorùbá Nation tí àwa ń ṣe. Ẹni tó bá mọ mathematics dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹ súnmọ́ mi kí wọ́n bá mi calculate now. Tá a bá fẹ́ take risk pé a fẹ́ ṣe election, tó bá yẹ pé a fẹ́ take risk, ṣe ló yẹ kí àwọn gbogbo candidate tó bá máa mú, ó yẹ kí gbogbo wọn jẹ́ Yorùbá ni. Kí àwọn mi ìfẹ́ máa dárúkọ party, kí àwọn party kìíní kó jẹ́ Yorùbá, party kejì kó jẹ́ Yorùbá, party kẹta kó jẹ́ Yorùbá. Tó bá yẹ pé lóòótọ́ bí agreement ṣe wà nígbà tó fẹ́ mú Buhari wọlé tí wọ́n dẹ̀ padà sórí burúkú, tó bá yẹ bẹ́ẹ̀ ló ṣe bó ṣe wà, bá agreement yẹn ṣe wà, Yorùbá ló yẹ kó jẹ́ gbogbo candidate. Ìfàǹfà tó yẹ ká máa ṣe é sìn ni pé bọ̀dá Túndé ló máa wọlé, bọ̀dá Táíwò ló máa wọlé, bàbá Aṣíwájú ló máa wọlé. Kò ń ṣe pé Ìgbò, Yorùbá, Málà, Fúlàní. Ẹ máa wá wo ibi tó wá ti Yorùbá sí. Ẹ̀yin tẹ́ ní mathematics, ẹ̀jẹ̀ súnmọ́ mi. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀, torí pé ẹ̀yin kan wà torí yín gan tó pé ju tèmi lọ. Tẹ́ ní làákàyè, ẹ súnmọ́ bí. Náà tẹ́ bá wo mathematics ń sìn, nínú ẹgbẹ́ tó ti gbé Yorùbá kalẹ̀, ẹgbẹ́ tó ti fi Boko Haram waste ẹ̀mí àwọn èèyàn, wọ́n ti bà ẹgbẹ́ yẹn jẹ́, wọ́n ti ṣe oríṣiríṣi. Ẹgbẹ́ yẹn náà ló ṣì wà lórí ipò ń sì ti tọ́ tepo ní ₦200 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbẹ́ yẹn ló wà lórí ipò ń sì táwọn èèyàn ti lọ́ fi igi dáná, igi tó sì lọ́ fi dáná, tí ò sówó àti ra gas mọ́. Àwọn ibi tó wà peaceful tó yẹ pé wọn ò tí ì bàbẹ̀ jẹ́, wọ́n wá gbé ìbò sí kan, wọ́n gbé mọ́là síbì kan. Ṣebí Yorùbá máa ń sọ pòwe pé nǹkan tó o bá ti ní jẹ, má wulẹ̀ gbérun mú ni. Yorùbá, àbí mo parọ́ ni? Wọ́n máa sọ pé nǹkan tó o bá ti ní jẹ, má wulẹ̀ gbérun mú. Now, Yorùbá, tẹ́ ẹ bá lọ fọ́ sọ́wọ́ pé election ni ó gbè yín, Ọlọ́run má padà jẹ́ já sí kòtò, bàbá ńlá kòtò tí ò ní dáa. Torí Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tó ń ṣe Yorùbá Nation ló pọ̀ jù all over the world. Kò sẹ́ni tó fẹ́ bá mi jiyàn yẹn náà. Ìwọ tó bá fẹ́ bá mi jiyàn yẹn, bọ́ta. Tó bá tó bẹ́ẹ̀, tó bá mọ̀ pé yes, irọ́ ni mo ń pa, bọ́ta. 80% Yorùbá ló wà ní Yorùbá Nation. 10% ń ṣe ẹsẹ̀ ilé ṣẹṣẹ̀ ìta. 10% ó ń ṣe ẹsẹ̀ ilé ẹsẹ̀ ìta. 10% tó kù, wọ́n jẹ́ àwọn tout, tó jẹ́ àwọn thuggery, tó jẹ́ àwọn wèrè ìgboro tó jẹ́ pé ìwà ìbàjẹ́ wà lọ́wọ́ wọn. Under ibi tó dẹ̀ ti lè wùwà ìbàjẹ́ yẹn ni under ẹni tí wọ́n mọ̀ yìí pé tó bá dé station tàbí tó bá dọ̀rọ̀ ẹ̀wọ̀n, ẹni yẹn máa lè pàṣẹ pé ẹ fi lágbájá lẹ̀, ọmọ mi ni. Reason tó fi ń ṣe ẹ̀hún party tó ń ṣe nìyẹn, pé lágbájá, ẹ filẹ̀, ọmọ mi ni, kò sí nǹkan tó bá tẹ̀yìn ẹ̀wà, nǹkan tó bá ṣe, ẹ dáríjì. Reason nìyẹn. Wọ́n dẹ̀ ti lẹ́sẹ̀ lóríṣiríṣi níwájú ìjọba. Wọ́n mọ̀ pé tó bá ṣe mistake, tó bá go against ti bàbá ṣíkún báyìí náà máa mú wọn. Ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ láti 20 years ago, wọ́n máa padà wú jáde. Wọ́n dẹ̀ tún ṣe ní hope pé àwọn sì lè jẹ́ olórí ibì kan, káwọn tó kàwé kọ́ máa sọ́fà tiwọn, àwọn náà mẹ́nu ẹ̀. Ìdí tí wọ́n fi ń tẹ̀lé bàbá nìyẹn. Now, ẹ wá tí èèyàn kan bá wá jókòó, tó bá wá expect pé kí 80% yẹn wá padà wá darapọ̀ mọ́ òun, tí 80% yẹn dẹ̀ ní ìdí tó jẹ́ níhùn tó fi ń ṣe Yorùbá Nation, kò lè work. Ká máa wulẹ̀ tanra wa. Now, ẹ̀yin tẹ́ mọ̀ mathematics, amòye mílíọ̀n tí Yorùbá jẹ́, àdẹ̀mọye mílíọ̀n tó sign petition, àdẹ̀mọye millions tó jẹ́ aláìmọ̀kan tó jẹ́ pé wọ́n ní Android lọ́wọ́, àdẹ̀mọye millions nínú àwọn ìyá wa tó wà nù ọjà tó jẹ́ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ti sún wọn ṣe tá àti dìbò gan rárá. Whatever ẹni bẹ́ẹ̀ bá ṣe wù kọ́ confuse wọn. Ẹ jọ, ta ló fẹ́ di ìbò fún Yorùbá? Ẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa. Ọ̀rọ̀ election ni mo ṣe ń sọ yìí o. Ṣé ẹ fẹ́ lọ kó iwin wá láti inú kòtò ni? Because ẹ máa wò ó, tí ẹ bá sọ pé ẹ fẹ́ try vote, nǹkan tó bá ti lè mú yín tẹsẹ̀ bodò, ẹ lè pariwo òtútù mọ́. Ìdí ni wípé èyí jẹ èyí ò jẹ lọ́rọ̀ politics. Gbogbo yín ni candidate.
Tó bá ti dìbò fún lágbájá, tó bá ti announce ẹ̀ kó wọlé, ẹ máa dúró di next time ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Àbí báwo lẹ ṣe fẹ́ ṣe é? Àbí ẹ fẹ́ fagídí lọ tọwọ́ àwọn èèyàn bọ? Àti ẹ̀mọ̀ pé ìbò kan lẹ̀ ń kà náà, àmọ́ whatever bí ìbò ṣe máa jẹ́, Fúlàní kò lè fi Fúlàní ẹgbẹ́ ẹ̀ sílẹ̀. Ṣe rí Àtíkù àti Buhari, the best largest best, best friend ni wọ́n, brother ni wọ́n. Tí n bá fẹ́ sọ kinní kan fún yẹn, lọ wo sample ẹgbẹ́ Haúsá kan létí, ẹ máa rí i pé àwọn Haúsá ẹgbẹ́ ẹ̀ tó kù ò tiẹ̀ ní béèrè pé kí ló ṣe tó fi máa dọwọ́ bo ẹni tó gba létí yẹn. Ṣé ẹ wá expect kẹ́ ẹ rí ìbò ní ilẹ̀ Haúsá tẹ́ lọ ń ṣe ojú ìṣáájú ni? Àwọn Haúsá gbọ̀n, wọ́n ṣe fún MKO Abiola jù báyìí lọ. Ó dáa ká tètè kọ́ mi jẹ́ ń sìn ju pé káwá sọ pé ẹ jẹ́ ká try ẹ̀ wò ná. Eléyìí tá a ti try láti 1960, ǹjẹ́ ó pè wá kájọ béèrè lọ́wọ́ ara wa? Torí pàálẹ̀ ní gbòós lọ́la, tójú yẹn ò bá ṣe pin, ojú yẹn á padà fọ́ yányán, because ó dàbí pé mo ti sọ fún yín pé tá a bá ti bímọ tuntun, ẹ jẹ́ ká máa fún wọn ní oyin lá sódà torí wọn á lè pé olórí pípé ló lè mọ ìdí abájọ Yorùbá Nation. Now, agídí kọ́nà fi ń sòyàn pọ̀. Tí àwa bá kọ̀ ní ilẹ̀ Yorùbá pé a lọ fún election Nàìjíríà, ó ti ṣúọ̀ fún wa nìyẹn pé a ti ready àti dá dúró. Nàìjíríà ò dẹ̀ lè by force wa lẹ́bẹ̀ òfin kófin lábẹ́ anywhere pé ká sopọ̀, kò work. Nàìjíríà, especially Yorùbá Nàìjíríà tẹ̀ ń sọ yìí, àwọn Fúlàní, èdè Fúlàní ni, àwọn Fúlàní ló ní. So tó bá ṣe sọ yìí pé o fẹ́ join Nàìjíríà láti lọ ṣe ìbò kan, á jẹ́ pé o ti proof pé totally you are a bastard. Torí tó bá jẹ́ pé indigene Yorùbá blood ló wà nínú ẹ̀jẹ̀ wa, kò tiẹ̀ yẹ ká ṣe iyèméjì lórí pé a fẹ́ pín rárá, torí pé kò sí bí ẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ìbò yìí tó lè favour bàbá Tinubu. Ìdí ni wípé tó bá ní 10 million votes ní north, wọn ò lè ní 5 million votes nílẹ̀ Yorùbá. Ìdí ni wípé ẹ lè expect nínú ẹni tó ti lọ pa àwọn èèyàn ẹ̀ kó wá lọ di polling booth kó lóun fẹ́ lọ dìbò. Ẹ lè expect ẹni tó ti bà oko ẹ̀ jẹ́ kó wá sọ pé òun fẹ́ lọ dìbò. Ẹ lè expect ẹni tó ṣẹ̀ṣẹ̀ ra gas ₦1,300 per 1 kg kẹ wá sọ pé kó tún lọ sára ẹ̀ sórùn lọ dìbò. Ta ló wá fẹ́ jáde? Ta lẹ fẹ́ kó jáde tó fẹ́ lọ dìbò yẹn gangan? Because ó dàbí pé ojú inú òkì ń ṣọnà fún àwọn míì, wọ́n kàn máa ń sọ̀rọ̀ bàtàbàtàbàtà káàdẹ̀ tó pọ̀ sórí Facebook. Ó yẹ ká máa farabalẹ̀, ká máa kọ́ ẹ̀kọ́ kọ́ ẹ̀kọ́, ká máa kọ́ ìmọ̀ kó ìmọ̀ ká tó bọ́ síta láti máa sọ̀rọ̀, torí orí Facebook tá a ti ń sọ̀rọ̀ yìí àtòrí social media káàkiri, TikTok, gbogbo ẹ̀ yìí, ayélujára ni. Àwọn tó gbọ́n jù wá lọ, tó lọ́pọlọ jù wá lọ, bá a ṣe ń sọ yìí, wọ́n wà ń bẹ̀, wọ́n listen sí wa. When you are talking like a fool, people will just be looking at you, "See, see, see this idiot o, see what he's talking," because we was not have the knowledge. Ìgbà míì wà tí èèyàn bá wà pẹ̀lú sense ẹ̀ tó dẹ̀ kàwé fẹ́rẹ́fẹ́, ó yẹ kí ọpọlọ orí ẹ̀ lè àti number six ẹ̀ lè speak fún pé this is what right, this is what is left. Ẹ jẹ́ ká wá wò ó. Yorùbá lápapọ̀ ó sọ yí pé a fẹ́ pín ni. Àwọn tó jó lórí wa náà, tí ìbá ń ṣe bóyá nǹkan míì wà ń bẹ̀, ó yẹ kó dúró tì wá pé ìyá yìí ti tó lọ́wọ́ àṣẹ Nàìjíríà mọ́. A lè pàṣẹ ká print owó wa fúnra wa ń bí tí ó sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Ẹ tí ò bá ní iná máa yá jáde kúrò lórí ilẹ̀ wa ni. Ẹ̀yin olórí wa, ẹ tó pàṣẹ nílẹ̀ Yorùbá pé nǹkan tí gbogbo Yorùbá bá ti fẹ́ náà lájọ ń fẹ́ pẹ̀lú ẹ̀yin kábíyèsí wa. Tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀, nǹkan tó wà nílẹ̀ yóò kéré gan. But ẹ̀yin tẹ́ ń jẹ́ Yorùbá wa, tẹ́ ẹ jó lórí wa náà, àdánù kan jẹ́ lẹ́ ń jẹ́. Ìyà ń jẹ ìyà Yorùbá tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ń jẹ́ àdánù kan jẹ́ òun náà lẹ́ wá ń sọ pé ká fọkànbalẹ̀, ẹ máa ṣe dáadáa. Ah ah. Ebi pọ̀ ọmọ lọ́jọ́ 2, ẹ wá sọ pé má worry, tó bá dọjọ́ kẹta yóò dáa. Ojú tó bá máa bá ní kalẹ̀, ojú tó bá máa bá ní kalẹ̀ kò ń ṣàárọ̀, kò ń tàárọ̀ ṣe pin. We wise already. Ẹ jẹ́ ká lọ relé. Ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù. Ẹ bẹ́ẹ̀ ni, ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù. Ọmọ tó bá dẹ̀ sọ lẹ́nu ló sọ àpò ìyàkọ́ ni. Bẹ́ẹ̀ ṣe kẹ̀yìn sí wa lọ́jọ́ òun àná tó di pé ayé padà ń sọ pé no, ẹ̀yin kọ́ ṣẹ́ni kó ti wá di wàhálà báyìí. I come in peace o, mi wà bẹ́ẹ̀ nìkan kan jà o, àmọ́ ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ tí mo sọ yìí. Ìpàdé wa bí oyin.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.